Là ń lọ ooo. Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa náà.
Tọ́ ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin aráalé, a kú àtàárọ̀, àsìkò bí ojú ọjọ́ ṣe rí. Gbogbo àwa tá a sì wà ní ẹnu iṣẹ́, àwa tá a wà nídìí okòwò wa, ní agbára lọ́wọ́ Ọlọ́run láyọ̀ ládélé. Ètò àjọrò òun lédè ṣe tígbọ̀nyìn láti kàn ní Impact Business Radio 92.5 FM àmútajérò. Orúkọ tèmi ni Túnjí Adéyẹfà. Ètò àjọrò jẹ́ ètò tí àjọ The Ribat Group TRG tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀ láti máa ṣe àgbéyẹ̀wò àná wa, òní wa àti ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà. Níbo la ti bẹ̀rẹ̀? Níbo la bá dé? Níbo là ń bá a lọ? Ṣé ẹ sì mọ̀ pé àná ni ó sọ bóni ṣe rí, òní òní ó júwe ọ̀la. Báwo la ṣe fẹ́ kí ọjọ́ ọ̀la wa ó rí? Èyí ni àwọn nǹkan tí à ń gbéyẹ̀wò lọ́sọ̀ọ̀sẹ̀ lórí ètò yìí láti pàṣẹ àjọ The Ribat Group, tó sì jẹ́ pé ọjọ́ ti ta sí díẹ̀ tá a ti wà lórí ẹ̀. Lónìí, kí ni nǹkan tá a tún fẹ́ gbéyẹ̀wò? Kí ni nǹkan tá a fẹ́ bára wa sọ? A tún ti wá kókó kan tó jẹ́ pé ó kan gbogbo wa pátápátá tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí. Kí sì ni kókó náà? Ó ní pé kí ni nǹkan tó ń dá àtúntò orílẹ̀-èdè Nàìjíríà dúró, tàbí ká sọ pé ta ló ń dá dúró? Ṣé lóòótọ́ lóòótọ́ la nílò àtúntò? Tá a bá nílò àtúntò, kí ni tó ń di lọ́wọ́? Kí ló dé tá a káràmásìkí mọ́ àtàwọn aráàlú báwọn olóṣèlú ṣe káràmásìkí mọ́ ìbò? Gbogbo àwọn nǹkan wọ̀nyí àti nǹkan míì tó rọ̀ mọ́ àtúntò orílẹ̀-èdè Nàìjíríà òun la fẹ́ gbé yẹ̀wò lónìí lórí ètò, tó sì jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run, àwọn bàbá bàbá, àwọn ọ̀mọ̀ràn tí ìmọ̀ oyún ìgbín nínú ìkarahun tí àjọ máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, wọ́n ti wà pẹ̀lú mi nílé agbára. Nítorí náà mo láyọ̀ láti kí bàbá wa, bàbá Ọláolú Abógunlóko, káàbọ̀ sí orí ètò. Ẹ dákun, ẹ bá ń kí àwọn aráalé.
Ẹ̀yin ará ilé, ẹ káàsán o, ọ̀dẹ̀ ọ̀dùn bí o, olóòtú.
Ẹ ṣeun.
Náà kú àsìkò.
Àdúpẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, a tún láǹfààní láti ní olùkú wọn náà ní ẹ̀gbẹ́ wa, Díkìn Owólabí Ọládẹ̀jọ, akọ ẹmọ́ tí ń bólógì ní pààlà. Bàbá Bógunlóko, wọ́n máa parí rẹ̀. Díkìn, ẹ dákun, ẹ bá ń káwọn aráalé.
Ẹ kú ilé o, ó ní tá ń kú tá ń kú.
Ọ̀dà kò jù bá ń lọ.
Ọ̀bẹ nìkan jà fọ́gùn gbogbo lé mú.
Àbí bó wa ni? Ẹ ṣeun Díkìn, àgbáyé ọ̀dàlẹ̀. Ẹ lónìí, bí mo sọ sọ́jú, kókó tá a fẹ́ gbé yẹ̀wò, nǹkan tó jẹ mọ́ àwọn aráàlú ni. Ṣùgbọ́n kó tó di pé a bọ́ sí ààrẹ gbùngbùn ètò, ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè, tó sì jẹ́ pé màá mú un tẹ́ bá wo àwọn tó bá jẹ́ pé wọ́n ń tẹ̀lé wa lójú òpópónà ayélujára, yálà orí Facebook wa tàbí YouTube wa, pàápàá jùlọ ti Impact Africa Television. Ọ̀rọ̀ kan jà rìnrìn ní ojú òpópónà yìí pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí a ṣe pẹ̀lú bàbá kan, Sẹ́nitọ́ Fẹ́mi Òkúròmú, tí bàbá yìí sọ ọ̀rọ̀ yìí. Lóòótọ́ ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tí àti ìgbọ̀rí, ṣùgbọ́n mi ì lè láǹfààní àti play rẹ̀ tó rédè èbó òní wọ́n sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo ti tú sí Yorùbá níwọ̀nba òye tèmi tí màá kà á fún àǹfààní àwọn ará ilé tí wọn ò tí ì wo fọ́nrán yìí, wọn ò lè gbọ́ dáadáa. Ohun tá a ti gbọ́ rí ni, ohun tá a ti gbọ́ rí ni. Ẹnìkan ló sọ̀rọ̀ yìí o, ó ní orílẹ̀-èdè tuntun yìí tí a pè ní Nàìjíríà, ó yẹ kó jẹ́ ìpín ogún baba ńlá baba wa Uthman Dan Fodio ni. A gbọ́dọ̀ fi gbogbo ipá wa rí i dájú pé agbára àti àṣẹ kò kúrò ní ọ̀dọ̀ wa. A gbọ́dọ̀ lo àwọn ẹ̀yà tó kéré jù láàrin wa lókè ọya gẹ́gẹ́ bí irinṣẹ́ àti àwọn ará ilẹ̀ gúúsù ìwọ̀ oòrùn gẹ́gẹ́ bí ilẹ̀ tí a ti borí tí a sì ṣẹ́gun wọn. A kò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rójútu ọjọ́ ọ̀la wọn rárá. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu Sir Ahmadu Bello ní October 12, 1960. Ìwé ìròyìn Parrot newspaper òun ló gbé. Ìbéèrè àkọ́kọ́ rẹ̀, Dikin, ṣé lóòótọ́ bàbá yìí sọ̀rọ̀ yìí?
Ńgbẹ́ níwèé ìròyìn gbé àwa náà dẹ̀ ti kà ń tó jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ gbà máa ń sọ fáwọn èèyàn pé ìtàn kò yẹ kó kó wa ní páńpẹ́, ó yẹ kó fi ojú ọ̀nà hàn wá ni. Bí ìtàn bá ti di nǹkan tí ò jẹ́ kó o lè gbé ra, ó ti ń so ẹ́ mọ́lẹ̀ bí ẹrú. Ẹ má jà ṣe ẹrú ìtàn. 1960 lẹ́ni yìí sọ̀rọ̀ yìí. Lójú ti tèmi, 1960 sígbà yìí, ó tọdún mélòó?
Ó ti lé lọ́gọ́ta ọdún.
Kí lẹ́yìn wá ń ṣe?
Ṣé mọ̀ pé ó dà pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, àwọn ń ṣiṣẹ́ tọ́, wọ́n sì ní ọjọ́ gàtẹ́ kọ̀ jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì lélẹ̀, ọjọ́ra wọn. Ṣé
Ọtọkẹrù ọ̀sá, ó sì tọ́kọ́ lówó rẹ̀ náà wà. Ìmọ̀ sọ ní 1960, kí lẹ́yìn ń wò?
Ìbéèrè tí mo lọ gan nu pé kí lẹ ń gbọ́ pé òótọ́ ló sọ.
Ẹ má ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìtàn ò yẹ kó mi mo ṣe fẹ́ sọ ní Yorùbá. Ìtàn máa jẹ́ atọ́nà sí nǹkan tá a máa ṣe ni, kì í ṣe pé tá a wà fi sora wa mọ́lẹ̀ pé ibi tá a gbọ́dọ̀ mọ́ gbére. Ẹni tí ó sọ̀rọ̀ ti sọ̀rọ̀. Mo ṣe ń rò ní ìṣòro dàpẹ́ ni ẹ̀gán ti kú tipẹ́. Kí wọ́n á tún ni àwọn ọmọ rẹ̀ tàbí àwọn ọmọ ọmọ rẹ̀ wọ́n ń gbégbèsè. Bàbá ti yín gbọ́, bàbá bàbá yín gbọ́, ẹ̀yin náà gbọ́. Bọ́n ṣe ń ṣe ilé ayé kan.
Bàbá bọ́gun
kó làálàá mi, ọjọ́ kan lèèyàn kọ̀. Bó bá wí bẹ́ẹ̀, ẹnu ẹ̀ gbà ó wí. Ẹ̀yin náà wí tiyín.
Ẹ ṣeun, ẹ ṣe, bàbá Ogunlóko. Inú mi dùn ibi tí Dikin parí ọ̀rọ̀ sí o, torí ibi tí ìbéèrè tí mo fẹ́ béèrè tẹ̀lé òun náà fi bá ń parí ẹ̀. Ó sọ títí ẹ̀ lóòótọ́, wọ́n sì ń ṣiṣẹ́ tọ́. Nígbà tí àwa wá gbọ́rọ̀ yìí, èmi kọ́ ẹ̀ pé èmi bá nù tán ni. Ìgbà táwọn bàbá wa gbọ́ àbí tó bàtẹ́ yìí gbọ́rọ̀ yìí, kí lọ wá adẹ́tọ́ pé títí dè sí tárákùnrin sọ, wọ́n sì sọ ìtàn wọn ò padà lẹ́yìn rẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Kí làwa ń ṣe? Kí nìran Yorùbá ń ṣe?
Tí mo kàn rí náà ni wípé gẹ́gẹ́ bí Dikin ṣe sọ, ẹni tí ó mú èèyàn lẹ́rú yóò ṣòro kó tó ní òun fínúfíndọ̀ fi ilẹ̀ tẹ́rù ò bá jàjàgbara. Lóòótọ́, àwọn èèyàn yìí wọ́n ṣiṣẹ́ tọ̀, ṣùgbọ́n nǹkan tèmi rí lẹ́ ilẹ̀ Yorùbá ni wípé a ti rò pa àti tó tán, a rò pa àti dé, gẹ́gẹ́ bí àwọn eléèbó wa ní ó ti arrive.
Ti arrive.
Àwọn eléyìí sì wọ́n ní tí wọ́n ń lé. Mo rántí nígbà tí a lọ sí Kaduna, tá a lọ ṣe symposium ti Kaduna, a lọ sí Arewa House, a sì bá bàbá tó jẹ́ adarí ẹ̀, kódà onímọ̀ kí ni à ń pe dókítà náà?
Onímọ̀ ìṣègùn.
Onímọ̀ ìṣègùn kọ́, dókítà oní PhD ni o.
Ọ̀mọ̀wé ni.
Ọ̀mọ̀wé. Gbogbo àwọn tí òyìnbó ló kọ́kọ́ ẹ̀dẹ̀ Arewa House yẹn, PhD, PhD, PhD gbogbo wọn. Wọ́n ní abala ibi tí wọ́n ti ń ṣe ìmọ̀ ìjìnlẹ̀, research.
Research tiwọn.
Wọ́n ní oríṣiríṣi ibi tí wọ́n ti ń gbégbèsè ní ibi tí wọ́n fi ṣe ó fẹ́ tó di secretariat tí wọ́n pè ní Tá wọ́n pè ní Arewa House.
fún ilẹ̀ títí fàǹfààní ilẹ̀ wọn.
Nígbà tí ọkùnrin yìí tí a fọ̀rọ̀ wá lẹ́nu wò, ìtàn tí ń sọ, mo ṣáà ń wora mi pé ṣé ìtàn Nàìjíríà lọkùnrin yìí sọ? Ìtàn tó ń sọ yàtọ̀, bó sì ṣe ń sọ, ó ń gbéra wọn. Ìtàn tó gbè wọ́n lẹ́sẹ̀ ló ń sọ. Ìtàn táwọn tí wọ́n gbàgbọ́ nìyẹn, òun ni wọ́n sì ń ṣiṣẹ́ tọ̀. Nígbà tá a wà ń bẹ̀, Ó ní ẹ jọ̀ọ́, ẹ má bínú, àwọn èèyàn wa wá tá a fẹ́ gbà lálejò, àwọn méjì, ikọ̀ méjì ló wá. Àwọn wo làwọn èèyàn wọn? Àwọn kan wá láti Chad, àwọn kan wá láti Niger, àwọn èèyàn wọn nù.
Ẹ̀yin ìṣe àwa, ẹ̀yin ìṣe èèyàn wọn.
Ṣé oníkangun nìkangun, àwọn èèyàn tí wọ́n nu, wọ́n sì ṣe ń ṣe nìyẹn. Ẹ wá béèrè ní ilẹ̀ Yorùbá pé ṣáà ní Yorùbá House. Gbogbo bá Awólọ́wọ̀ ṣe ṣe takuntakun tó àtàwọn èèyàn rẹ̀ ní Arewa House ta lọ, àwọn aṣọ tí Fàdáù náà wọ̀, ó ní yàrá kan tá kó sí, yàrá ibi tí ó ń sùn nígbà ọjọ́ tí wọ́n àwọn tó ológun lọ ká Nígbà ayé rẹ̀ táwọn ológun lọ ka mọ́ tán, ó wà ń bẹ̀.
Nígbà ayé rẹ̀.
Wọ́n tún bẹ́ẹ̀dì yẹn ṣe, wọ́n ṣe gbogbo ẹ̀ káwọn èèyàn lè máa wò. Àwọn àwòrán tó yà nígbà kínní ó wà ń bẹ̀. Àwọn wọ́n ń tọ́ lẹ́sẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ tí wàá ń bì, ó ṣe ní láàánú wípé a kàn máa pariwo náà ni pé ṣé wọ́n gbà? Àní gbà tá a tún sọ pé ẹ jẹ́ ẹjọ́ ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ àti ẹ̀gbára wa lẹ̀, àwọn kan ò ní ṣé wọ́n ó gbà. Àì wàá bira wa léèrè, ṣé wọ́n ti mú wa lẹ́rú rí ni àbí bò?
Ẹ ṣeun. Ìbéèrè tẹ́ béèrè ara alẹ́ ọ̀dàǹgbà àsìkò bá tó pèsè wọn tí wọ́n lẹ́rú ní àbíbò.
Kọ́lọ́run ṣàánú ni o.
Ẹ Díkìn, ẹ jẹ́ wàá padà sórí tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Ǹjẹ́ àwa lè sọ pé lóòótọ́ lóòótọ́ àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà àti ẹ̀ ṣetán fàtúntò? Ọ̀rọ̀ 1960 October 12 ńlá sọ ẹ̀ tẹ́ pé síbẹ̀síbẹ̀ bàbá Ògúnlókó làwọn kan ń ṣiṣẹ́ ẹ̀tọ́ wọn ò jáwọ́. Ẹ̀yin náà sì parí òwe kan pé tọ̀ ó tọ́kẹ́rú ọ́sá, ó sì tọ́ kó lórí òwò wa, ṣùgbọ́n títí dì sìn ibi pẹlẹbẹ náà lọ́bẹ̀ wá fi lélẹ̀. Ǹjẹ́ àti ẹ̀ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó yẹ ká gbára wa?
Àwọn ìbéèrè ó ń rí bákan lọ́kàn mi. Ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá, ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí 1970, ìyẹn ni bí ọdún 10 lẹ́yìn ìgbà tẹ́ ẹ lẹ́gbòmìnira, iléeṣẹ́ mélòó ló wà nìbàdàn?
Nìbàdàn nìkan.
Nìbàdàn nìkan. Iléeṣẹ́ mélòó ló wá kù nìbàdàn lẹ́nìí?
Láwọn tán dálẹ̀ ńgbà náà lọ́hùn.
Ó tó nǹkan tó yẹ káwa ó pera wa. Èmi gbé òkè ọya, tá a bá rí tí àwọn ọmọ kan, mi ní dárúkọ àwọn ẹ̀yà yẹn, tó bá ń wọṣọ bákan tàbí tó ń ṣe bákan tàbí tó ń hùwà bákan, ìsàlẹ̀ la máa ń pè bí nígbà yẹn. A ní wọn èèyàn ò lè dánrò eléyìí wò ń sálẹ̀. Gbogbo tí wọ́n ní wọn lè dánwò ń sálẹ̀, tí mo mọ̀ pé ó ṣeé ṣe kí ọmọ Yorùbá ó ṣaṣẹ́wó.
Nígbà náà lọ́hùn.
Kò pẹ́. N tó ń pè ní ọmọlúàbí ń gbẹ pé ọmọ rẹ ọmọ mi ni, ọmọ mi ọmọ rẹ ni.
Ojú kan ní bímọ.
Ìgbà ni ó wò.
Ìgbà ni ó wò ó.
Ńgbà tá a ti sọ gbogbo kinní wọ̀nyí yìí nù, a ti sàpò ìyàkọ́, kò wá yé wa, wọ́n ń gba gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan lọ́wọ́ wa. À ń fi mí lẹ̀ sá, fi mí lẹ̀ sá, títí wọ́n sì wọlé sí ọ̀la. Ó yẹ kí ìbá àwọn anybody tó bá jọmọ Yorùbá tó bá kọjá 50 years, ó yẹ kó ní ọjọ́ kan tí ó fi sunkún.
Kí ló dé?
Pé bó o láyé ṣe dà báyìí.
Mọ́ òun lórí.
Anybody tó bá yẹ pé tó bá ti kọjá 50
sókè.
Torí àwọn tó bá kọjá 50 yẹn, bí wọ́n á rí, wọ́n ó gbọ́. Bí wọ́n ò rí, bí wọ́n ò gbọ́, wọ́n ò ní àfúrásì rẹ̀.
Pé ilẹ̀ ìdarí.
Ilẹ̀ ìdarí. Ah, nígbà tí mò ń gba 92, 96 naira tí mò ń dájọ́, ọmọ wo ló fẹ́ sọrú yìí fún nísìn?
Kò mọ̀ tọ́gọ́rùn-ún náírà.
96, ẹ̀ẹ̀mejì wọ́n san fún wa.
Lóṣù.
Lóṣù. Ó kọ́ gba 48 àbí ó kọ́ gba 48, wọ́n sì wá san kinní kan, first pay la máa ń pè.
Ẹ sì ń lọ bí iṣẹ́ ojoojúmọ́, ẹ sì wọ mọ́tò, ẹ sì ń jẹun.
Mo ní mò ń dájọ́, ẹni tí ò rówó dájọ́ ni. Ah, àwa náà ra stereo nínú
Nínú ₦96.
Nínú ₦96. Ó tọrọ mo ń sọ yìí. Ara àwọn tí ń ṣe bọ́ìsì àdúgbò làwa náà láyé ìgbà náà. Tó bá wá gba 96,000 lónìí,
Kí lọ́ràn?
Ọlọ́kadà lóye fún. Ni mo sọ pé anybody tó bá fi lé n tó bá fi sọ pé you are 50 years, a jẹ́ pé bóyá nǹkan bíi 1970 kìíní kan náà bí ọ.
Bí 76, 75 sókè.
Náà bí ọ. Ah, wàá sì bá fìrìfìrì.
Kò dùn díẹ̀.
Wàá ju wàá bá bó o tiẹ̀ jẹ́, wàá rí lára bàbá rẹ̀ àbí lára ìyá rẹ̀. Ó yẹ kí ọmọ Yorùbá ó pe ara rẹ̀ pé bó lọ̀rọ̀ òun ṣe dà báyìí.
Ẹ Díkìn, ẹ pòwe kan lẹ́ẹ̀kan ní ọmọ tó sọ lẹ́nu ó sàpò ìyàkọ́. Tá a bá sì wo gbogbo ìgbà tẹ́ ń sọ yìí, Yorùbá náà ládarí ńgbà náà lọ́hùn, wọ́n láwọn èèyàn gidi. Bàbá Ògúnlọ́kọ̀ sọ pé àwa amòye, àwọn ọ̀mọ̀wé òní wá, ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń sọ yìí náà, àti ìgbà yẹn náà ló ti bẹ̀rẹ̀. Ṣé káwá gbà pọ̀ bàbá yìí ò gbìyànjú láti ṣàtúnṣe ni tọ́gbẹ́ títí dì sin àwa tá àti ẹwà bàtàn tá a mọ nǹkan kan nù tán pè lárọ̀bá àti gbà pé bó ṣe rí náà ló ṣe dáa jù kọ́ máa lo bẹ́ẹ̀.
You see, ibi tó o fẹ́ bẹ́tò ìlọlẹ́ ni o fẹ́ gbọ́ tán.
Ẹ̀ sáwẹ̀ àwọn aráalé náà gbọ́.
Fura pé ọmọ tó bá gbélé onílé, tí ò gbélé bàbá rẹ̀ àti ìyá rẹ̀, tí ì ṣe pé ó fínúfíndọ̀ gbé bò mí, wo ìwà rẹ̀ sí ọmọ ìyá rẹ̀ àtọmọ bàbá rẹ̀ tó gbọ́dọ̀ bàbá àti ìyá ẹ̀. Just wọ́n wò síra wọn, ìkan ò ní ẹ̀rù jù kan lọ.
Nà tó gbé lọ́dọ̀ ẹ̀yìn ó lẹ́rù ju.
Ìkan ò láyà jù kan lọ. Nbí wọ́n ti kó yín ní papá mọ́ra nígbà wọ́n ti ń fi ẹlòmíì ṣe aṣorí ju aṣorí olórí yín.
Àjèjì jẹ́ olórí wa.
Bẹ́ẹ̀ ni. Ẹ wàá gbé ọmọ Ìgbò, ẹ fi ṣe governor lọ́yọ̀ọ́ State. Kí ló mọ̀ ń pa history yín? Kí lẹ fẹ́ rí lára ẹ̀? Ẹ gbọ́mọ Yorùbá, ẹ lọ́ọ́ fi ṣe governor nílẹ̀ Ìgbò. Kí ló mọ̀ ń pa history wọn? Kí ló fẹ́ rí lára wọn?
Kò sí interest kankan tá a lè pé tó.
Kò ní nǹkan kan n tó lè máa sọ pé bóyá kíní gbọ́dọ̀ da lórí tèmi, ó gbọ́dọ̀ kí tó bá dáa, kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Mo béèrè lẹ́ẹ̀kan, mo ní ilé iṣẹ́ mélòó ló wà ní Ìbàdàn?
Ah, tí bá mo bá ní bèrè pé kí ló tiẹ̀ pa lé sí ọ̀ngàn.
Ntọ́pa ò kò mú ẹ̀yin lẹ̀ fura. Wọ́n gbé àwọn kan wá bí wọ́n sì ta gbogbo ẹ̀.
Lórí interest tá a sọ pé kọ̀ọ̀kan mi.
Kò kí ló kàn wọ́n? Nígbà àwọn tó sì tọ́tẹ́ Yorùbá ó dé bẹ́ẹ̀ tí wọ́n padà síbẹ̀, kòròfo wọn bá àti túnṣe dọ́ràn. Wọn sì láyé àti kọ́ fẹ́ bàjẹ́ mọ́, torí wọn ní fẹ́ kórúkọ tiwọn náà bàjẹ́ mọ́. So wọn lè close àwọn tó kù, wọn sì lè túnṣe. Ẹ̀ náà wá sọ di ẹskísà ẹ, mo ní di ₦10, kí ló fẹ́ fi ṣe? Mo fẹ́ fi ra táyà sí mọ́tò tí ọ̀dà ń bì, yóò sì ná táyà ₦10 rẹ̀ torí kò sí tó fẹ́ fi mọ́tò ṣe.
Ṣùgbọ́n gbogbo wa náà lọ́kàn àwọn ọmọ wa náà ni òrìṣẹ́ yìí.
Mi ó dàbí pé èdè tí mò ń sọ bóyá ó jẹ́ èdè kinní kan létí rẹ̀. So nígbà tí ìpìlẹ̀ bá ti wọ́, Olórí tó fẹ́ lọ fẹjọ́ sùn pé ẹni ìfẹ́ balẹ̀ iṣẹ́ jẹ́ ẹ́, kò sí ní tó kàn pẹ̀lú iléeṣẹ́ yín dáa tẹ́lẹ̀.
Ó bá bàjẹ́, ó bàjẹ́.
Ah, kí ló wá ṣe? Kí ló kàn án? Tẹ́ bá ń pariwo Awólọ́wọ̀, tẹ́ ń pariwo Akíntọ́lá, tẹ́ ń pariwo Bọ́lá Ìgè, ó nítumọ̀.
Torí pé àwọn nípìn ń bẹ̀ pé tọ ilẹ̀ bàbá mi rè kò gbọ́dọ̀ bàjẹ́.
Tẹ́ ẹ bá gbé ọmọ Ìbàdàn lọ sí Abẹ́òkúta, tó máa fi lè káàárọ̀ lábẹ́òkúta, oríire ó pè, kò ní síwàhù.
Pé ǹtọ́mọ̀ mi wà ń bí.
Èdè kan lájọ sọ, tí n bá rí ẹ màá dọ̀bálẹ̀, torí àṣà kan lájọ ní. Ńgbọ́ bá gbé èèyàn wá tí ò mà àṣà rẹ, bí n bá dọ̀bálẹ̀ gan-an, ó lè wò ó pé sórí eléyìí pé àbí kíní kíní múlẹ̀ kò yé.
Lọ́mọ tí ń fi pàjí bàbá wọn.
Ńgbà ń bá wá tèmi bá wá déwájú rẹ lénìí tí mo fẹ́ dọ̀bálẹ̀, tó ní à kò à kí ni òun ṣe yìí, tó bá dọ̀là mi ní dọ̀bálẹ̀ mọ́, tó bá dọ̀tún la mi ní dọ̀bálẹ̀ mọ́, àṣà ń bàjẹ́ lọ.
A máa nawọ́ síra wa.
Àṣà ń bàjẹ́ lọ. Ńgbà tó bá pẹ́, tó bá yá, tó bá gbé ẹlòmíì débẹ̀, tó bá ní kí n dọ̀bálẹ̀ mọ́, ṣe bẹ́ẹ̀ nìkan ló kú òun bẹ́ẹ̀ mi sá dọ̀bálẹ̀ fún.
Èwo ń títí ẹ.
Ẹ ti bà gbogbo ẹ̀ jẹ́. Ibẹ̀ yẹn ni kẹ́ ẹ ti wo ibi tó ti bẹ̀rẹ̀. Ńgbà Gowon ó ṣe àwọn governors ẹ̀, Ọmọ Yorùbá ló kọ́ gbé sí ilẹ̀ Yorùbá, Adébáyọ̀, ọgbọ̀n ọmọ Ìgbò,
Sílẹ̀ Yíbò.
Ọgbọ̀n ọmọ Haúsá. Ńgbà pa àwọn ará ilẹ̀ tán dáadáa, ńlọdí Usman débàdàn, Nwosu débàdàn.
Ìwòsùn dèrò Agodi.
Ńgbà ọ̀rọ̀ dẹ̀ ti di báwọn, ta lè fẹ́ pè?
Ọ̀dà it is well. Lásán bàbá bògùn lóko, inú mi dùn pé gbọ́ mọ̀ jẹ́ kán farabalẹ̀ ṣe àlàyé dáadáa, pàápàá jùlọ torí àwọn ọmọdé gbélé kálẹ̀ pé tọ̀ ilẹ̀ ọ̀sẹ̀ kìíní ọ̀dà rí ìpè fún àtúntò yìí tá a wá ń sọ yìí. A rí wípé kó tó dàsìkò, ọ̀pọ̀lọpọ̀ àwọn alájọ-lájọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ ohùn ṣọ̀kan nípa àtúntò, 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 àtúntò. Kódà ẹgbẹ́ tí Yorùbá wò gẹ́gẹ́ bí ẹgbẹ́ tiwantiwa Afẹ́nifẹ́re, àwọn náà dúró pé n tá a gbọ́dọ̀ ṣe òun lélẹ̀. Ṣùgbọ́n nísìnyí kò rí bẹ́ẹ̀ mọ́. Kí ló dé? Ṣé òṣìṣẹ́ ọ̀rọ̀ àtúntò ti sú àwọn èèyàn? Kí ló dé tá Afẹ́nifẹ́re ò tiẹ̀ pariwo bíi tìgbà kan mọ́?
Àtúntò, gbogbo èèyàn náà ní sọ pé àwọn fẹ́ àtúntò, ṣùgbọ́n ẹ béèrè lọ́wọ́ wọn pé irú àtúntò wo ni wọ́n ń fẹ́. Ìwọ̀nba lẹ́nìkan lè fi jújú bo TRG lójú nípa àtúntò, torí wípé a ti fi láti bẹ̀rẹ̀ láti fi ṣe àṣà wa wípé tẹ́nìkan bá sọ ṣe interview lónìí, tó bá sọ pé àtúntò Nàìjíríà dáa, ó yẹ kíní kan, TRG á jọ ọgbọ́n tá a fi lọ sọ́dọ̀ rẹ̀ pé bàbá ń tẹ́ ẹ sọ yẹn, ń táwa náà ń ṣe nìyẹn, ẹ bó lẹ ṣe wá rí sí. Ṣùgbọ́n tí ìwòye wa ni pé ọ̀tọ̀ ní tọ́pọ̀lọpọ̀ ń sọ níta ń gbà yẹn, gbogbo àwọn tẹ́ ń sọ pé ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ lábẹ́nú. Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí fífohùn ṣọ̀kan, wọ́n sọ pé àwọn gba àtúntò, àwọn gbàgbọ́ nínú rẹ̀, ṣùgbọ́n ìgbà tí àtúntò yẹn ó wáyé, òun ló dàbí pé wọn ò tí ì fẹnu ṣọ̀kan láti sọ àti irú àtúntò tí wọ́n ń sọ. Mo sì lè fi gbogbo ẹnu sọ pé a ti bá ọ̀pọ̀lọpọ̀ wọn jíròrò pọ̀. Ó dàbí pé àtúntò tí wọn ò bá ti TRG mu. Ọ̀pọ̀lọpọ̀ ní 2014 làwọn dúró lé lórí.
Confab tí Jonathan ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ Ní láyé Awólọ́wọ̀ làwọn tí ń kégbe àtúntò yìí. Ńgbà ẹ̀ wá ń kígbe ẹ̀ láti ayé Awólọ́wọ̀, kí ló wá dé tá àti rí ṣe? Nítorí náà àwọn ta ọ̀tọ̀kùlú tá à ń fojú wò pé ah, àwọn bàbá yìí yẹ kí wọ́n dá sí i, àwọn bàbá yìí ló yẹ kán gbàtẹ́rù, ọ̀pọ̀lọpọ̀ wọn ti jà takuntakun látẹ̀yìnwá. Ntí nígbà tí a sún mọ́ wọn, ntí a ṣàkíyèsí ni pé ọ̀pọ̀lọpọ̀ ó ti rẹ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn náà lẹ́bọ lẹ́rù.
Olùgbẹ́nu sọ̀rọ̀.
Nítorí wípé àwọn tó wà nípò, nígbà tó bá lòun ṣe ọjọ́ ìbí, tí mo bá fún ẹ ní 100 million, olóòtú sóun fetí sí mi o.
Mo ń gbọ́rọ̀ yín o.
Òun ṣe ọjọ́ ìbí. Èmi gẹ́gẹ́ bí gómìnà mo fún pé, "Ah, bàbá, ẹ gba owó pure water o, mo fún ẹ ní 100 million àbí 80 million." Ah, ṣé tí n bá wá fẹjọ́ ọrú ẹni yẹn sùn ẹ́ lọ́la, bó o ló ṣe rò pé yóò rí?
Mo ti jẹ́ dòdò.
Aha, ọ̀pọ̀lọpọ̀ wà báyẹn. Ọ̀pọ̀lọpọ̀ náà ní bí ọmọ wọn, ọmọ ẹ̀gbọ́n kínní tá wò pé òun náà ń jẹ́ inú tó wà nílẹ̀ yìí, ẹ̀yin kan wá dé ẹ̀ ń sọ̀rọ̀ àtúntò. Nítorí náà àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Nàìjíríà tí wọ́n gbé tẹ́tí gbọ́ ọ̀rọ̀ yìí, ẹlẹ́rù ni ó gbẹ́rù ẹ̀ bí ó ti wúwo. Ẹ má jà á dúró dẹnì kankan pé ó dìgbà tẹ́nìkan bá ṣáájú. Mò ń bẹ́ ẹ̀mí pẹ̀lú àwọn kan sọ̀rọ̀ lẹ́ẹ́n bóyá ló tì tó bíi wákàtí 2 àbí 3 sísìn tá à ń sọ̀rọ̀ lójú òpó kan náà, bá ní ẹ àsọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, mo sọ ohun tí TRG ń ṣe, wọ́n ní à táwọn náà ń ṣe nìyẹn, àwọn náà gbàgbọ́ nú rẹ̀, ṣùgbọ́n tá a bá ṣe àtúntò ní ìsìn, àwọn tó wà ní òde ní ìsìn wọn ò bàjẹ́ ẹ, àwọn olóṣèlú tó wà ń ta wọn ò ní jẹ́ ó ṣeé ṣe. Mo ní àwọn olóṣèlú tó wà ń ta ni wọ́n dúró ìjọ tán bá láwọn ṣe tán ni wọ́n tó ṣe tán. Nítorí náà ẹ jẹ́ ká pé ọ̀rọ̀ àtúntò tá à ń sọ yìí kì í ṣe ká dúró dẹnì kankan, nítorí pé kálukú wa ló wáyé, kálukú wa là á sì lọ. Èmi ò wá lè dúró dègbà tí wọ́n bá ṣe tán, tó o bá jẹun tán, tó o yó tán, tó o ní ẹ̀hẹ́n àṣẹ̀ṣẹ̀ ṣe tán nísìn, ẹ̀já wa tún làálẹ̀ ká tún sà. Ṣé èmi ò wá mọ́wọ́ dúró, màá máa wò ẹ́ títí gbà yẹn? So ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́, ẹ máa gẹ́gẹ́ bí ìbéèrè tó béèrè, mo ń sọ pé tá a bá ní à ń wó àwọn kan, ó lè pẹ́, ẹ bá wo aago aláago ṣiṣẹ́, ó lè pẹ́ ní kínní, àwa ni ká mú gbẹ́rù wa bí ó ti Bẹ́ẹ̀ni.
wúwo. Bí tó ti wúwo. Díkìn, ibi tí bàbá Bógunlókó parí ọ̀rọ̀ sí, ibẹ̀ ni màá ti mú, torí níbi nù pé ẹ ti sọ ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ àṣà ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí àṣà wà ilẹ̀ Yorùbá, a máa ń bọ̀wọ̀ fàgbàlagbà. Tàbá ti pé aṣáájú wa rè, àwa náà lálẹ́ irin ìfọn kọ́mọ rẹ̀ ọ̀fọn. Èdè tá a sì fi ní gbogbo àwọn.
Tí fèrè ò bá pọ̀ ní o, tí fèrè bá pọ̀ ńlẹ̀, tí fèrè bá tán ńlẹ̀ ní o.
Kálukú ò mú títí ẹ̀.
Tí fèrè bá pọ̀ ńlẹ̀, kálukú ò mú tiẹ̀ ní o.
Díkìn, a ní àwọn ládéládé tó sì jẹ́ pé nígbà kan rí tán bá sọ pé báyìí báyìí náà ni. Mo rántí pé àpérò tí àjọ The Repass Group ṣe nìbàdàn, a rí ọba aládé tó jókòó nínú ìpàdé náà lọ́hùn. Láti ìgbà yẹn títí dìísìn, mi tí rò pé ọba aládé, ṣé àwọn ọba aládé náà àtúntò ọ̀kan wọn ni?
Inú ìgbèkùn ni gbogbo ọba tó wà Nàìjíríà wà.
Ah, ẹ bá ń sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ọba tó wà Nàìjíríà pátápátá.
Pátá látòkè délẹ̀.
Àti Imperial Majesty àti His Royal Majesty àti gbogbo majesty.
Tó bá ti pèrè lọ́ba, ìwọ lọ́ọ́ wàá mọ bó ṣe ṣègbésí ayé rẹ̀. Nílẹ̀ Yorùbá, tọba láṣẹ. Ní tìjọba ńjọ tó ìjọ wo náà tún kòkò mọ́ra wọn ní nìbàdàn? Ọba méjì ló wà ní Kánò.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bá a ti ń sọ̀rọ̀ ṣé bó ṣe yẹ ó rí nu? Ọba ò wá máa fọgbọ́n ṣe. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa rò pé bó o láti ṣe nǹkan mẹ́ta ni ó dé wọn mọ́lẹ̀. Local government ní san salary wọn.
Àkọ́kọ́.
Ẹni ó bá sì san salary ni ó darí rẹ̀.
Wọ́n láṣẹ.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn aráàlú ń expect certain things lọ́dọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ibi tọ́ba bá wà, ní pàtàkì nílẹ̀ Yorùbá àbílẹ̀ Haúsá, ẹ mọ̀ kó yan wọn kéré o. Ṣùgbọ́n ọba náà wá gbọ́dọ̀ mọ bí ó ṣe ṣe gbégbèsè kí gómìnà ọmọ sọ pé bolo ti ń bọ̀.
Gómìnà.
Ó dà, kí chairman local government ó mọ̀ sọ pé bolo ti ń bọ̀.
Alága council.
Ẹ́ kó mọ̀ sọ pé bolo ti ń bọ̀. Ìlú Ìlàwà tán sọ fún ọba pé kó lọ mú passport ẹ̀ wá, kò gbọ́dọ̀ jáde, ọ̀ gbọ́dọ̀ lọ ibì kankan.
Wọ́n fọ banda house arrest nù. Orí adé wọ́n torí adé mọ́lẹ́nu.
Ìlú ní Nàìjíríà mò ń sọ o. Wọ́n sọ fún ọba pé mo gbọ́ pé o bá lágbájá sọ̀rọ̀, o sì fẹ́ máa travel, you are a civil servant. So mo sọ pé a fi wọn lẹ̀. Èmi lè sọ fún yín nísìn pé àwọn ọba Yorùbá lọ́kìlẹ̀, ẹ̀yin náà lẹ sọ nísìn, ẹlòmíì tadétadé ló wá nígbà tá a ṣe pàdé ẹ́.
Bẹ́ẹ̀ni.
Èmi sì ọba méjì ló sì gbé ọ̀pá ránṣẹ́
Bẹ́ẹ̀ni.
nígbà tá a ṣe pàdé. Àwọn míì ó sì sọ fún yín pé ẹ máa ṣe, ẹ má dàkọ mi o. Àmọ́ bẹ́ẹ̀ bá ti fẹ́ gbọ́, wọ́n máa fọwọ́ bọnú sọ̀rọ̀ torí wọn gbọ́dọ̀ rẹ́nu wọn ń ta ẹnu tá mò ń wò yìí, ṣé wọ́n ló ń sọ̀rọ̀? So ara nǹkan tá a ló yẹ ká tún tò tá à ń sọ ló ṣe sọ yẹn.
Pé ibi tá a pè lórí ńlá fi ń tẹ́lẹ̀ ń.
Ọba tó bá fẹ́ mọ bóun ṣe wúwo tó, kó sọ fáráàlú pé ṣe báyìí nígbà tí gómìnà bá sọ pé má ṣe bẹ́ẹ̀.
Tọ́ba làṣẹ.
Ẹnìkan sọ fún mi níjọ́wọ́, ó ti pẹ́ o, ó ní ṣé mo mọ tí wọ́n ń pe àwọn náà tó àwọn ìjọba, àwọn náà ti jẹ ọba, wọ́n ti jẹ wọ́n.
Àwọn tó ń ṣèjọba, àwọn ló ti jẹ ọba.
Irú àwọn nǹkan tá à ń sọ pé ká gbà padà, ká bọ̀wọ̀ fún orí adé padà.
Káwọn orí adé náà sì mọ̀ àwọn ara wọn.
Thank you. Káwọn orí adé náà kàn yé lọ disco.
Bẹ̀tìdíkì àtúntò tí TRG tó ń sọ yìí, ṣé àwọn ọba, ṣé wọ́n láǹfààní táwọn náà jẹ́ ń bẹ̀?
Wow, mo ní a ní ká tún ṣe ni. Ìbànújẹ́ ló jẹ́ fún ọmọ Yorùbá nígbà tí wọ́n bá ń forí adé gbálẹ̀. Oh, ok, o rò pé inú mi ń dùn nígbà tí mò ń sọ pé wọ́n ti sọ bá di nǹkan. Irọ́. Tó o bá gbọ́ nísìnyí pé Ọọ̀ni of Ifẹ̀ ń bọ̀, ó ní bí ó ṣe rí lọ́kàn rẹ. Tó o bá gbọ́ pé Aláàfin ń bọ̀, kò dìgbà tí mo jẹ́ ọmọ Ọ̀yọ́ àbí mo jẹ́ ọmọ Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ni.
Aláké ní ń bọ̀, ìmọ̀ àdọ̀bálẹ̀ tán ni. Iyì bàbá tèmi nu, mi ò ń ṣọmọ Ẹ̀gbá. Ṣùgbọ́n gbogbo ọba aládé ní ọmọ Yorùbá ó bọ̀wọ̀ fún. Ìyẹn la ní ká dá padà. Àní kó má ṣe gómìnà, àní kó má ṣe president, bẹ́ẹ̀ bọ̀wọ̀ fáṣà wa náà. Bẹ́ẹ̀ ìgbà tí wọ́n ti ba gbogbo ẹ̀ jẹ́, mo sọ nígbà tá a bẹ̀rẹ̀, nígbà tẹ́ ẹ bá gbówó labí lọ Kánò, kí ló mọ̀ nú àṣà wọn?
Ọ̀wọ̀ wo lọ́mọ̀ forí adé?
Kí ló mọ̀ tán orí adé? Kí ló ń dórí adé? Èmi ó dọ̀bálẹ̀, ẹ̀yin ó kúnlẹ̀ nínú àṣà yín. Tó o bá kúnlẹ̀ fún mi, màá máa wò ó pé kí ló ń ṣe léyìí nísìn, kò níyì. Àmọ́ tí n bá ti rí tí ó dọ̀bálẹ̀, mo ti mọ̀ túmọ̀ tó ń ṣe. Gbogbo yìí la ti sọnù.
Ọ̀gá ẹ̀ẹ́dẹ́kìn, Ọlọ́run ó ṣàánú wa torí pé àwọn pé ilẹ̀ náà la ti ń gbọ́. Ẹ dìde, ẹ jókòó.
Ọba nu o, ọba ni àmì. Ok, báwo ló ṣe fẹ́ rí? Ẹ sọ fórí adé pé ó dìde.
Ó kọ́ dìde tí gómìnà bá ń bọ̀. Ẹ já fi ọ̀rọ̀ àwọn orí
Àbí ìsọba láyé ìgbà yẹn náà sọ pé ẹnìkan gbọ́dọ̀ fojú ẹ̀ rí ojú ọba.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, mo ti ẹ̀rántí ìgbà kan tí Ọ̀ní wá sílé iṣẹ́ wa, ẹni tó ń ṣe interview fún lóbìnrin tó mú microphone dání báyìí kò lè wojú kábíyèsí bí ṣe ń wọlé rè ní ìsìn nígbà ọ̀dà ẹ̀jẹ̀ àfẹ́sẹ̀bẹ̀ kan dékè àbábọ̀gùn lóko. Lára àwọn tó di òpó ìlú mú, torí àwọn tó lọ sọ pé bóyá wọ́n ń bá àwọn aráàlú sọ̀rọ̀, wọ́n interact pẹ̀lú ọ̀pọ̀ ènìyàn, ara wọn lórí adé wà lọ́jọ́ mẹ́nu borí adé. Àwọn olórí ẹlẹ́sìn náà ń kọ́. Ọ̀pọ̀lọpọ̀ olórí ẹlẹ́sìn míì ń tọ́ bá sọ fún ọmọ ìjọ rẹ tàbí ọmọ mọ́sáàsì rẹ pé tọ̀ ohun tí ẹ jẹ́ àṣẹrè bẹ́ẹ̀ ni wọ́n ó ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nísìn orí pẹ́pẹ́ ti di bí ìpolongo òbò, mọ́sáàsì di kíkí ni o, ó ti pẹ́ bẹ́ẹ̀ tí eléyìí bá dé àgbà títí ẹ̀ wọlé, títọ̀ ń bá dé àwọn bá wa kọ́ ṣọ́ọ̀ṣì, títí bá dé wọ́n bá wa kọ́ mọ́sáàsì. Ṣé èsì gbogbo àwọn kan wí ní ọ̀jẹ̀ káwọn olórí ẹlẹ́sìn wa náà lè bá wọ ọmọ ìjọ sòdodo ọ̀rọ̀?
Ṣe rí ọ̀rọ̀ àwọn olórí ẹlẹ́sìn, bọ́rọ̀ wọn ṣe rí nípa ti ọ̀rọ̀ òṣèlú, bẹ́ẹ̀ náà ni tọba rí. Ṣe ń pọ́ báyìí sòṣèlú? Olórí ẹlẹ́sìn tó bá sì tọwọ́ bọ òṣèlú, pàápàá ní gbangba, ó fẹ́ tújọ rẹ̀ nù, torí inú ìjọ kan náà láti rí ọmọ òṣèlú ẹgbẹ́ ibi àtẹgbẹ́ tọ̀hún. Nítorí náà wọn yìí ṣe é ní gbangba. Ṣùgbọ́n àwọn olórí ẹlẹ́sìn tẹ́yẹ àwa rí náà ni wípé a níwọ̀nba bí agbára wa ṣe mọ, àwọn tó fara mọ́ àtúntò lára wọn, á jìnnà sí wọn, a sì ń bá wọn sọ̀rọ̀ pọ̀. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, ní àjọ Ribat, kì í ṣe Yorùbá nìkan ló wà ń bẹ̀. Nílẹ̀ Yorùbá ó tá a bá lè yẹn comfortable ní kí ni Yorùbá rẹ̀ náà?
Ọkàn wa balẹ̀ pọ̀ nù.
Ọkàn wa balẹ̀.
Ara tù wá gan-an.
Láàrin ara wa. Ìmáàmù àti pásítọ̀ wọn máa jẹun ní àwo kan náà. Babaláwo tó tún já iye kan wọn tó bá bá wọn bẹ̀ yóò sanwó, yóò máa jẹun.
Iná mẹ́ran kan.
Tán bá sì ti jẹun tán, tán bá ṣe tán, bá nípàdé ọlọ́mọlé wọn ó jọ ṣe. Ní bí ọkàn tiwa balẹ̀ pẹ̀lú ẹ̀sìn. Ṣùgbọ́n ní àwọn àpàdé tá à ń ṣe, àwọn ibì kan wà táwọn èèyàn ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ ẹ̀sìn, tó jẹ́ pé ọgbẹ́ ọkàn ló ń jẹ́ sí wọn tí ẹ̀sìn ti dálẹ̀ láàrin wọn. So ọ̀rọ̀ tí àwọn ẹlẹ́sìn yẹn, níwọ̀n ìgbà tí àti tàwọn kábíyèsí náà, níwọ̀n ìgbà tí TRG fi ààyè lẹ̀ fún wọn nínú àtúntò tá à ń ṣe nínú ètò tiwa, kí wọ́n lè lẹ́nu ọ̀rọ̀, kí wọ́n lè kópa wọn gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn àgbàlagbà láwùjọ tó jẹ́ pé ìmọ̀ràn wọn àti ọgbọ́n orí wọn yóò wúlò. Òun là ń sọ̀rọ̀ àṣà nísìn, gbogbo nǹkan ló ti di kinní. Mo wo fọ́nrán kan ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ní wọ́n ní nílẹ̀ Benin Republic, ọkọ̀ tó ń gbé nǹkan lọ ó da nǹkan nù bí nǹkan jíjẹ, àwọn aráàlú wọ́n sì ń bọ́ bẹ̀, wọ́n sì ń bá wọn kó jọ. Lẹ́ni yẹn wá ní tó bá jẹ́ Nàìjíríà lélẹ́yìí ti ṣẹlẹ̀, kí la rò?
Ní oúnjẹ jíjẹ ni wọ́n ń bá.
Ní nǹkan tí ó bí ọ̀rọ̀ bíi búrẹ́dì tàbí bí nǹkan jíjẹ tẹnu jẹ.
Epo gan tó lè dáná sùn yẹn bí gan àátún
àwọn àtún máa gbọ́n lẹ́ni. Ẹ wò báyìí o, ẹ wò àwọn eléyìí, wọ́n ń bá wọn kó jọ. Àwọn tí wọ́n tẹ́ ẹ ní aṣọ tí wọ́n wọ̀, tẹ́ ẹ mọ̀ pé àwọn ẹni tá a lè pè ní mẹ̀kúnnù lélẹ̀ níbi àá sọ pé ebi ni àwọn olóṣèlú wa ti febi pa wá, kò sí nǹkan tá a lè ṣe. Nítorí náà a nílò àwọn ẹlẹ́sìn yìí, a nílò àwọn kábíyèsí wa láti lè mójútó àwọn ètò kan. Ṣùgbọ́n àwọn èèyàn ti bà àwọn nǹkan jẹ́ tó jẹ́ pé
Omi ìpa àti sọ̀ńtọ́ ọ̀ńtọ́ pọ̀ láti sọnù.
A ti sọ ó dá nísìn Àrí adé tẹ̀ ń sọ yìí, ebílẹ̀ ìlà wà tẹ́nìkan ní kínní lòun pé kí ló tiẹ̀ kí Ó lẹ́míà lòun.
Gẹ́gẹ́ bí Yorùbá. Emir.
Òun ni Dickens sì sọ yẹn, àwọn ó lọ disco, wọn ó ṣe kínní, ṣọba ń lọ disco ni. Gbogbo nǹkan tí ò sí tí ó jẹ́ kí ọ̀wọ̀ wà fọba láyé àtijọ́ kò sí mọ́ nísìn.
Ọ̀làjú ni.
Gbogbo yẹn ni Gbogbo yẹn ni àtúntò yẹn ó Yóò mójútó, yóò ní gbèdéke, ṣùgbọ́n àá fún wọn láàyè wọn ó sì.
Ọ̀làjú ni.
Nítorí náà, tí àwa bá rí i pé àwọn ẹlẹ́sìn lọ́dọ̀ tiwa ń bì, kí á mú wọn mọ́ra ká ṣe. Àwọn kan wà lọ́hùn yẹn tó yẹ pé wọ́n fẹ́ gbọ́ o. Wọ́n ní ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ti da, ó ti da nǹkan rú. Ẹ má ta, ẹ bá sọ wọ́n ní ẹ má mẹ́nu síbẹ̀, ẹ má mẹ́nu síbẹ̀, ẹ má mẹ́nu síbẹ̀. So kọ́lọ́hún ó gbà wá ni. Àwọn tó bá ṣe tán láti báráàlú fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí olórí láwùjọ, òun làwa ń bá là ń bá sọ̀rọ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ọlọ́run bá wa ṣe. Ẹ tọ́ ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká fàǹfààní lẹ̀ díẹ̀ ká gbọ́ nǹkan tí ará ilé náà ó sọ. Wọ́n ní ọ̀rọ̀ ti kan kínní kan, ọ̀rọ̀ bẹ́ràn kò bójúgun ló lóun ọ̀lẹ́ran tó bá nǹkan bá bọ́ọ̀lù yóò mọ̀ sọ̀rọ̀ sí kínní. 09161047698. Hello.
Hello, bàbá.
Ẹ ṣeun, ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ o, bàbá Joshua, ẹ kọ́ wa délẹ̀ lórí ó ti tọ́jú àdélẹ̀ lórí yín lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ó fún yín ṣe.
Àmín.
Kò ní rẹ̀ yín.
Àmín.
Ẹ má jẹ́ ká kanra wa jẹ, kò lọ sẹ́yìn o. TRG ń ṣiṣẹ́, ẹ̀rí Ọlọ́run ti àti bí tákẹ́tẹ́ ò bá fẹ́ dé ni òun ni ò ní dé. Ẹgbẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ. Àwọn kan ti ń sọ, wọ́n ti rí jàṣẹ. Kò gbọ́dọ̀ rẹ̀ wá, Ọlọ́run wà nínú iṣẹ́ tẹ̀ ń ṣe. Yóò sì fún iṣẹ́ délẹ̀ ní.
Àmín.
Wọ́n ti ń sọ wípé àní ìdìbò mọ́. Àbí kí wọ́n rí pé ìlú ìwà nírọ̀wọ́rọ̀sẹ̀. Báwo ló ń jẹ́ fẹ́ wà nírọ̀wọ́rọ̀sẹ̀ láì jẹ́ pé a padà sí ẹṣẹ̀ àárọ̀? Ọ̀rọ̀ yín ti játa, ó ti jákè.
Ẹ ṣeun.
Gbogbo àwọn alálẹ̀ ti fọhùn sí, Ọlọ́run bá ti dáhùn sí, ẹ sì ṣe débi èrè lágbára Ọlọ́run.
Àmín.
Yóò ṣojú ẹ̀mí yín.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. 08110526487 tàbí 09022809257. N tá ń gbéyẹ̀wò náà ni kí ni nǹkan tó ń dá àtúntò dúró tàbí ta ló ń dá dúró. Ẹ rí i pé ìbéèrè yẹn mi ò tí ì fún Díkìnlẹ̀ láti dáhùn rẹ̀ pé ta gangan òun ló ń dá àtúntò dúró. Díkìn, ta ni ń dá dúró? Tá bá sì pé káwọ́ kí ni nǹkan tó ń dá dúró, ẹ jẹ́ ká gbé pè iná. Hello.
Hello, ẹ káàsán.
Ẹ ṣeun, ẹ káàsán.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Tajudeen ọmọ bàbá lẹ́kọ̀ọ́ láti ìlú Ìṣẹ́yìn.
Ẹ ṣeun láti Ṣẹ́yìn.
Ẹ rí àkọ́kọ́, àwọn aṣòfin wa, wọ́n wà náà ní dáadó. Àwọn gómìnà, wọ́n wà náà ní dáadó. Ìdí ni o, ẹ̀nà wà gómìnà ní ọgbẹ́ lọ sẹ́nítọ̀.
Ó di méjì.
Ẹ̀nà wà sẹ́nítọ̀ ìṣòwò náà fẹ́ gómìnà. Ó lọ pé táwọn bá sọ òfin, ó lè má fi òun, ó lè má fi fún àwọn. Kí ní bẹ́ẹ̀ pé ká ṣe àjọkẹ́ láàrin ara wa níta àfọ tí wọ́n ti lè sí ẹgbẹ́ yẹ̀wò ìjọba dáńbẹ́ ẹ fọwọ́ sí.
Ẹ ṣeun.
Ìjọba dáńbẹ́ ẹ̀yọ́ kò mẹ́, àmọ́ ọjọ́ pé ó lè má fi fáwọn ẹlẹ́gbẹ́ kejì díẹ̀ ní dà wọ́n láàmú.
Ẹ ṣeun.
Àtọ́ á ní fi ara kò sí mọ́. Ẹgbẹ́ ètò kò ní bàjẹ́ o.
Àmín, àmín. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ ṣeun láti Ṣẹ́yìn. Ẹ ṣeun. Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Orúkọ yẹn, ibi tẹ́ ti ń pè wá o.
Ọmọlẹ́yìn Jésù láti ilé gbọ́n ló ń sọ̀rọ̀.
Ẹ ṣeun bàbá láti lè gbọ́n.
Ṣe rí ìdébì fẹ́ sọ ń bẹ̀ ní pé nírú àkókò yìí, níbi tí Nàìjíríà dé lónìí, ká pawọ́pọ̀ ká tún Nàìjíríà ṣe, òun ló lè tún ṣe o. Ká pa gbogbo apá, ká pawọ́pọ̀ níta bá ń sọ pé èmi ẹgbẹ́ bí ẹgbẹ́ tọ̀hún yẹn, àwọn méjì wọn máa dàbí àgbòtán mú wọn kanra wọn. Tó kò dẹ̀ jẹ́ kí nǹkan balance lójú ọjọ́. Ká pawọ́pọ̀ ni o. God bless Nigeria.
Ẹ ṣeun, ẹ ṣeun láti lè gbọ́n. Ẹ ṣeun láti lè gbọ́n. Hello.
Hello.
Ẹ ṣeun, ẹ káàsán.
Akínyìn ẹ̀yin àgbààgbà yìí o.
Ẹ ṣeun.
Yọ rọrùn. Olóyè Alájà mẹ́sàn sọ̀rọ̀ láti kọ́lọ́kọ́ ojú rẹ̀ báyìí.
Ẹ ṣeun láti Kọ́lọ́kọ́.
Gẹ́gẹ́ bí bàbá gbogbo ṣe ń sọ̀rọ̀, àtúntò gan ló lè yanjú ẹ̀. Ṣùgbọ́n àyàngbé ajá máa dùn. Jẹ́kẹ́lẹ̀ yẹn ọjà tó tó gbé. Wàhálà tí wọ́n sì ṣe lórí ẹ̀, Ọlọ́run ìjọ já sásán.
Àmín.
Wàhálà wà ní ẹ̀ gan o, because kéèyàn ò tó kóyàn jọ kí wọ́n tó lè ṣọ̀kan pé báyìí ni orí nídọ̀dọ̀ bàbá gbogbo lóko tá pé nǹkan wí náà ni ìyọ́dọ̀dọ̀ tèmi náà nítorí pé bí wọ́n ṣe wí náà ni iṣẹ́ ni iṣẹ́ tí ẹ̀dẹ̀ ṣe náà, iṣẹ́ náà ò ní dàrú.
Àmín.
Yọ yọrí sáyọ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run ṣàánú fún wa.
Àmín.
Adúpẹ́dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín o. Ẹ má la, ẹ má ká rẹ̀, ẹ má ká rẹ̀. Ọlọ́wọ́ dẹ̀ fún ẹsẹ̀ alálẹ̀ Nàìjíríà yìí, alálẹ̀ Yorùbá, Lálẹ́ Oòduà fún yín ṣe.
Ẹ ṣeun.
Lọ́wọ́ tó ti wá olóyè Alájà mẹ́lò sọ̀rọ̀ láti kọ́lọ́kọ́ ojú Olùbàdàn.
Ẹ ṣeun, àdúpẹ́ láti Kọ́lọ́kọ́. Ẹ ṣeun. Hello.
Hello, ẹ káàsán, ẹ kú ètò.
Ẹ káàsán, ẹ ṣeun o.
Orúkọ tàmí ní Táyọ̀ Banjọ láti Àjíbọ̀dẹ̀.
Ẹ ṣeun látàjíbọ̀dẹ̀.
Ẹ béèrè béèrè kan táwọn bàbá ò sì dáhùn. Ẹ jẹ́ mi ò sáré dáhùn kan tó sọ tiwọn. Nǹkan ẹyọ kan tá a lè ṣe ní ìsìn tí ń di lọ́wọ́ ni pé kí gbogbo wa máa sọ ẹyọ kan náà, ọ̀rọ̀ kan náà, ọ̀rọ̀ àtúntò nìkan ni. Kán bá ba lẹ́nu ọmọ ìlú, kán bá lẹ́nu àgbà, kán bá lẹ́nu kábíyèsí, kán bá lẹ́nu arúgbó, kán bá lẹ́nu ọ̀dọ́. Ká má lónìí míì tá à ń kọ. Ó ti ń jákè bí màmá ìbúra sọ. Ohun tí ń jákè, bàbá kò ní sú yín, kò ní rẹ̀yìn.
Àmín.
Ẹ ṣe débi rè.
Àmín, ẹ ṣeun. Ẹ Díkìn, ẹ jẹ́ padà sórí ìbéèrè tí mo béèrè kó tó di pé à ń gbé ìpè. Kí ló ń dá àtúntò dúró, tàbí ká sọ pé ta ló ń dá dúró?
Ẹni tó béèrè ìbéèrè àtẹni tó ń gbọ́ nílé ló ń dá dúró.
Àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ nílé.
Àtẹni tó béèrè
àtẹni tó béèrè ìbéèrè Ẹ sá wò.
ní ń dá dúró. Bẹ́ẹ̀ bá fàtúntò, ẹnìkan kan ò lè sọ pé kẹ́ ẹ má ní àtúntò. Mo máa ń sọ ní ọ̀sọ̀ọ̀sẹ̀ lójoojúmọ́ pé kò sẹ́ni tó ń pè lóṣèlú ju ẹni tó bá wẹ̀yìn torí táwọn èèyàn ń jó lẹ́yìn rẹ̀ lọ. Bọ́ ọ bá dé tó lùlù rẹ tí mo níbi ọgbàmọ̀ládé ni ojó dé, mọ́jọ́jọ́ ẹlẹ́yà wájú mi. Ògbórin yẹn rí.
Gbogbo rí.
Ẹ́ẹ́, má jòjó wo ranù kankan wájú mi. Nígbà tẹ́ ń gba tírílíọ̀nù, ta ló pè? Wọ́n wà ra gàrí kóńgò kan.
Kóńgò kan.
Wọ́n wà máa fẹ́ mi inú tírílíọ̀nù. Inú re ni àwọn tó rò pọ́n ń ṣe gbogbo kínní, inú re náà níbẹ̀ débẹ̀.
Láti ń pín gàrí, pín rẹ̀ sí.
Ṣé wọ́n fẹ́ràn rẹ ni? Mọ́tàn mi jẹ èèyàn lèmi náà. Ẹ́ kọ́ mi bí wọ́n ṣe ń pẹja, kì í ṣe pé kó o máa fún mi lẹ́ja jẹ. Èmi náà ó bọ̀ nú odò, máa pẹja fúnra mi. Kò rẹ̀ yín, kò tó yín. Mo ti sọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀, wọ́n kọ́ make sure pé wọ́n da culture yín, wọ́n dàrú. Bẹ́ẹ̀ ṣe ń wo ilé ayé, wọ́n dàrú. Wọ́n gba gbogbo, pa gbogbo iléeṣẹ́ yín, kébi ó lè mọ pa everybody. Bàbá ní àká lé ní èjì, iléeṣẹ́ mélòó l'Awólọ́wọ̀ nìkan dálẹ̀?
Ní bàbá nìkan.
Ẹnìkan, just one government. Ọdún mélòó ló lò? Ọdún mélòó làwọn tó kù ń lò?
Wọ́n lo 8 minimum, 8 lòfin sọ pé nǹkan lò nísìn.
Kí ni wọ́n á fi lẹ̀? Wọ́n tún wá gbé ọ̀kadà dé, wọ́n rọ̀ ọ̀kadà 11, wọ́n wà pín, wọ́n ya fọ́tò. Bọ́ bá sì tàṣíkò ní ìsìn, ẹ̀jọ̀ máa jẹ̀pà lójú títì. Sórí wa ò pé ni. Mọ̀ tiẹ̀ ń lóògùn fún yẹn náà, ó níbi ó yẹ kó oògùn òṣìṣẹ́ mọ́.
Tí ó fi sunko.
So ẹni tí ó ń dá àtúntò tù dúró, gbogbo àwọn tó ń gbọ́ mi ní ìsìn, ó yẹ kó máa sọ lọ́kàn ara wọn pé irú ìgbésẹ̀ wo ló yẹ kí mi gan ó gbé. Mi ò sì ní ọjà, mi ò ní ó ṣe nǹkan kan. Mo bá déwájú rẹ ló ò ṣe mọ́. Ìyẹn ni Yorùbá ń pè lágùnlá.
Ẹ ṣeun.
Ó dàbí pé bàbá tó sọ̀rọ̀ gbẹ̀yìn lẹ́ẹ̀kan.
Ẹ tí mo fẹ́ béèrè nu.
Ó fẹ́ jánà díẹ̀.
Pé
wọ́n ní tí wọ́n bá ń bá lẹ́nu gbogbo wa.
Lẹ́nu gbogbo wa.
Tádélé àtúntò.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ àtúntò. Tádé àtúntò, wọ́n mọ̀ wí, wọ́n mọ̀ lọ́rùn. Èmi rò pé bàbá yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn.
Ẹ pẹ̀lú nǹkan tí Díkì náà wá sọ, ṣé ẹ lérò pé Yorùbá lẹ́yìn tẹ́bí ń pa wọ́n ní ọ̀gbọ́ ìwàásù ọlọ́mọdé bíi ìyọ́ pa wá?
Ẹ dákun, ṣé kóńgò ráìsì méjì àbí àìwà ní ó wà tán ebi, ní ó wà tán ebi ọdún 4? Àbí ó yẹ kéèyàn ronú náà? Ẹni tó jẹ́ pé ọdún kẹrin tá a ti rí gbẹ̀yìn ni, tó tún wá dé báyìí nísìn, tó tún ń jó, tó ń ṣe èmi ọmọ yín o, mo tún ti dé o.
Ẹ fẹ́ lọ sìn yín.
Ta ni bàbá, ta ni bàbá àyà níbo ló wà látọjọ́ yìí? Ó wá ṣẹ̀ṣẹ̀ dé, wá mọ̀ pé èmi ọmọ yín dé o, kinní kan o.
Ìgbà yẹn lẹ́tẹ̀ wà á rí i pé ẹ mọ̀ pé àwọn aráàlú wà. Ntí TRG ń sọ, tí àwọn èèyàn wa bá ń fetí sílẹ̀ dáadáa, wọ́n á rí wípé kì í ṣe òṣèlú tí à ń ṣe. Ntí TRG ń sọ ó yàtọ̀ sí ní tá à ń ṣe ní ìsìn. Aráàlú ó kópa nínú òṣèlú. Àwọn olóṣèlú ti gbàgbára lọ́wọ́ wa, wọ́n ti sọ wá dolùdìbò nìkan, àjámọ̀ kankan. Ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ wọn pé, "Ah, báwo làwọn aráàlú ṣe ta?" "Ah, àwọn náà ń yàn wá, àwọn náà ń dìbò fún wa." Ní tí wọ́n mọ̀ wá fún nìyẹn. Ṣùgbọ́n ntí TRG táwa ń fi lélẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n bá wọlé, nígbà tí wọ́n ó bá ṣètò ìṣúná wọn, wọ́n ó wá sádùúgbò wa, kí lẹ fẹ́? Àwa náà sì sọ nǹkan tá a fẹ́ títí tó pé nígbà tí wọ́n bá náwó, á lè lẹ́nu ọ̀rọ̀. Àwọn tó ń ṣojú wa ó wàá máa jábọ̀ fún wa, kì í ṣe tí bí ìtọ́jú ọdún mẹ́rin mẹ́rin là ń rí wọn. So ó yàtọ̀, ó yàtọ̀ pátápátá.
Ẹ díkì ẹbẹt ẹ Àgúnlá tẹ̀ ń sọ yìí pé ibẹ̀ gbàgbọ́n àlàdé ni kò jóde. Ẹ a mọ̀ pé kọ́lọ́ngàn ṣàánú wa, àwọn kinní ọ̀pọ̀lọpọ̀ wa ti gbà pé àdìbò àdìbò àwọn náà ni ó débẹ̀. Tàbá wá fẹ̀ kan wá kọ̀sán lọ́rùn kọ́ sí pa fún ọ ní free hand inú.
Ṣebílẹ̀ yìí ló wà, Ọlọ́run dẹ̀ ṣe bàbá yẹn ò tí ì kú, ó wà láyé. IBB gbàgbé bàtà ńgbà tí ó sàkó lẹ́kọ̀ọ́. Ọlọ́run má jẹ́ ìyàwó rẹ̀ ó dágun láṣẹ ọ.
Àmín.
Ilé ó gbóná láìsí tó wà nú èsì tó mọ̀ làágùn.
Mo tún sàmì lẹ́ẹ̀kan sí àmín.
Ẹ nítorí wọn sọ pọ́n dẹ́yẹ sí yàn ládùúgbò, ó mọ̀ túmọ̀ ẹ̀ ni. Ọlọ́mọ sì wá lẹ́lẹ́wọ̀n. Èmi tí mo bá yín jókòó ń bí, mo lè jókòó sínú yàrá mi for 3 days tí ò sí tí ó ṣe mí, tínú mi ó sì mọ dùn. Ṣùgbọ́n tó bá ní one hour péré pé ò gbọ́dọ̀ dé ń bẹ̀ o, ìbànújẹ́ dé.
Ló fi pé kán fún yẹn, ló fi pé mọ́ dìde.
Ìbànújẹ́ dé. Ṣùgbọ́n tó bá yẹ kó wù mí lọ́kàn ara mi bí mo ṣe jókòó yìí, àwọn tó mọ̀ mí tó ń gbọ́ wọ́n mọ̀ tí mò ń sọ. Mi ò níbi lọ, má jókòó sínú yàrá mi. Ẹ dákun, ẹ má gbàgbé àti fún mi lóúnjẹ. Lọ́ba tán, n tí màá ṣe for a week máa design. Ṣùgbọ́n n tí màá ṣe yẹn gan, kẹ́ ẹ fún mi lóúnjẹ, kẹ́nìkan wá pàṣẹ pé títí di dédé wòye aago 8 lálẹ́ yìí, ò gbọ́dọ̀ fọwọ́ kànlẹ̀kùn, wàhálà ni. Ṣe rí ìṣòro tá a bára wa, ó ju ká máa ronú pé kinní kan nígbà bá dẹ́yẹ sólóṣèlú, ìṣòro bá.
Tó gbé nǹkan wá, ta ni mo gbé nǹkan rẹ lọ.
Ìṣòro bá. Ibà ara àwọn ìlú tí wọ́n ti ń dá nǹkan wọn padà. Ẹ ò náà sọ nísìn, nǹkan dànù ní títì. Ṣe rí attitude wa ọmọ Yorùbá, a ní Yorùbá kó rọmọ Ìbàdàn tí ń tọrọ jẹ. Ìbànújẹ́ ni. Yorùbá ń tọrọ. A sọ fẹ́ gbọ́n tó tá a mọ̀ pé gbọ́n wa ni pé ọlọ́gbẹ́ ni wá, ó tó gẹ́. Èyí ṣàgbà ló ṣàgbà mi ni, ó bọ́ mi. Ní mi ìmọ̀ tó ń ṣẹlẹ̀ níbòmí o, mo sì mọ̀ pé nílẹ̀ Yorùbá ó tiẹ̀ tó burú bòmí ju ti Ìbàdàn lọ. Wọ́n làálí ẹ̀ pẹ̀lú gbogbo owó tó ló ní, right? Bẹ́ẹ̀ tí kí ni wọ́n bá débi gbogbo eléyìí?
Díkìn, ṣe mọ̀ pé ńgbà kan tẹ́nìkan bá ó kúrò ń lò lẹ́yìn oṣù 6 ló bá dé, ló kólùdé lókè ní ló bá lóun ó ṣènáwó. Nígbà kan àwọn èèyàn ò ní Wọn ò ní lọ ẹ.
Wọn ò ní jẹ́.
Nígbà kan.
Ẹni tí ń ṣe kinní lẹ́yìn ńbò ló ti rówó?
Ńbò ló ti rówó?
Jáde. Ní ìsìn Ọ̀túnba ni ó fi jẹ o.
Ìjẹkújẹ pèsè ní nísìn.
Ọ̀túnba Yóò jọ Ọ̀túnba ní ìsìn, gbogbo èèyàn yóò sì bá débẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbà bí ètò Yorùbá báyìí, n tó ń wù mí ni pé ká tiẹ̀ pera wa. Ìwọ wo ìgbà tó wà ní kékeré, tó o bá fẹ́ràn ọmọ rẹ, ṣé bí ó ṣe yẹ kílẹ̀ ayé ó rí nì? Right?
Ó yé mi.
So I máa tètè sọ fọmọ Yorùbá, ẹ wá nǹkan míì ṣe, eléyìí ọ̀nà yìí ò já síbi kankan.
Road to nowhere. Tọ oníyàn ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, gbogbo ẹ̀yin tẹ́ bá ìfẹ́ jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ àní rí jùlọ lórí ètò lónìí torí pé kí ni ààrẹ ọjọ́ mùsùlùkùn ẹnìkan sì jẹ kí ilé ọ̀fẹ́.
Ẹ jẹ́ máa fàsìkò yìí kí gbogbo àwọn tẹ́ ẹ pè sórí ètò. Ẹ dákun, ẹ jọ̀ọ́, àdúpẹ́. Ẹ̀yin tá a lè gbé pè yín, ẹ má bínú. Ẹ ṣeun ṣeun. Ẹ̀yin bàbá tẹ́ bá wa dáṣẹ́tò lónìí, bàbá Láàlú Abógun Lóko, ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣé, olóòtú.
Pé àpè yẹn jẹ́ ẹ bàbá Díkìn Owólabí Ládẹjọ, àmọ́ ìrì yín, ẹ ṣeun ṣeun. Lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní bàjẹ́, àmọ́ ìrì yín bá.
Àmín, ẹ ṣeun.
Tọ́ títí ọjọ́ ìwọ̀n tó pàdé lórí ètò àjọrò.